Ìbẹ̀rù Ọlọ́run la fi máa ṣèjọba lórí àwọn aráàlú tẹ́ ẹ bá fìbò yín gbé wa wọlé, Fúnkẹ́ Akíndélé ló sọ bẹ́ẹ̀. Arẹwà òṣèrébìnrin onítìátà ilé wa tó tún jẹ́ olóṣèlú pàtàkì tó ń díje fúnpọ̀ igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Fúnkẹ́ Akíndélé ti ṣèlérí pé ẹgbẹ́ àwọn yóò mú àdínkù bá ìṣẹ́ àti òṣì tó ń báwọn èèyàn wọ̀yáàjà, bẹ́ẹ̀ làwọn yóò sọ Ìkòròdú nípìnlẹ̀ Èkó di agbègbè tó jojú ní gbèsè, ibi táwọn oníléeṣẹ́ ńláńlá nílẹ̀ yìí àti lókè òkun yóò máa sá wá láti dá okòòwò wọn sílẹ̀ sí tí wọ́n bá lè fìbò gbé àwọn wọlé lásìkò ìdìbò tó ń bọ̀. Lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 15 oṣù kínní ọdún yìí ni obìnrin tó bí ìbejì náà ti sọ̀rọ̀ yìí níbi ètò ìsìn ìdúpẹ́ tó ṣe nílé ìjọsìn Celestial Church of Christ, ẹ̀ka ti Ìbùkún Olú, olú ìjọ wọn tó wà ní Àlekè nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó, láti fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe gbé e dé ipò pàtàkì yìí nídìí òṣèlú. Fúnkẹ́ tó ní Ọlọ́run nìkan ló máa ń bá ẹ̀dá gbọ́ bùkátà tó sì máa ń tán ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ẹ̀dá sọ pé táwọn bá dépò gómìnà, òun àti olùdíje dupò gómìnà lẹ́gbẹ́ àwọn Abdulazeez Adédìran táwọn èèyàn mọ̀ sí Jandor yóò fìbẹ̀rù Ọlọ́run ṣèjọba lórí àwọn aráàlú láti mú àdínkù bá ìyà, ìṣẹ́ àti òṣì tó ń báwọn èèyàn fínra. Bákan náà ló rọ àwọn èèyàn láti nígbàgbọ́ nínú Ọlọ́run kí wọ́n sì ṣe ohun tó tọ́ lọ́jọ́ ìdìbò. Ó tún fi kún un pé ẹ̀rí àti iṣẹ́ ọwọ́ Ọlọ́run lòun tóun dúró síwájú wọn yìí, nítorí ẹsẹ̀ òun sì dúró ṣinṣin nílẹ̀ pẹ̀lú bóun ṣe ti rò ó pin lórí gbogbo àwọn nǹkan tóun ti là kọjá nílé ayé. Ó ní lónìí yìí inú mi dùn gidi gan-an, mo sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo àwọn nǹkan tí mo ti gbé ṣe láyé. Mi ò wá síbí lónìí láti wá polongo ìbò bí kò ṣe láti dúpẹ́ fọlọ́run kí n sì tún yìn ín lógo pẹ̀lú ẹ̀yin ẹbí mi nínú ìjọ mímọ́ CCC. Ẹ kàn ṣáà máa bá mi dúpẹ́ kẹ́ ẹ sì gbàdúrà fún mi láti má ṣe rógun àdánwò àti àdojúkọ tí yóò lágbára jù mí lọ. Ọ̀kan nínú àwọn olùṣọ́ àgùntàn ìjọ náà, Ẹ̀fáńjẹ́lísì Paul Adélájà, tó bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbóṣùbà káre fún igbákejì olùdíje dupò gómìnà lẹ́gbẹ́ PDP yìí fún iṣẹ́ takuntakun tó ti ṣe àti bí Ọlọ́run ṣe ń lò ó láti pa àwọn èèyàn lẹ́rìn ayọ̀. Adélájà wá ṣàdúrà fún Fúnkẹ́ Akíndélé pé gbogbo àdáwọ́lé rẹ̀ pátá ni yóò máa yọrí sí rere. Lẹ́yìn ìsìn ìdúpẹ́ yìí ni Fúnkẹ́ tún lọ síjọba ìbílẹ̀ Ìmọ̀ta, ìyẹn Ìmọ̀ta LCDA nílùú Ìkòròdú, níbi táwọn èèyàn ti kí i káàbọ̀ tìlù tìfọn. Lásìkò tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, Fúnkẹ́ ṣèlérí pé àwọn yóò ṣe àtúnṣe tó lápẹẹrẹ sí ètò ìlera, bẹ́ẹ̀ làwọn yóò ṣe àfikún àwọn ilé ìwòsàn alábọ́dé fún ètò ìlera tó jíire káàkiri àwọn ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Èkó. Ó ní àkókò ti tó báyìí fáwọn èèyàn wa láti fààyè gba ìjọba míì láti gba ètò ìṣèjọba láti lè ṣẹ́gun ìnira tó ń bá àwọn èèyàn fínra. Oríṣiríṣi àwọn ètò láti gbé kalẹ̀, ètò ẹ̀kọ́, ìrónilágbára fáwọn obìnrin àtàwọn míì bẹ́ẹ̀ ló ti wà nílẹ̀. Nǹkan tẹ́ ẹ nílò báyìí kò ju bẹ́ẹ̀ ṣe máa báwọn èèyàn sọ̀rọ̀ lórí bí wọn yóò ṣe dìbò fún wa ká lè jáwé olúborí lásìkò ìbò tó wọlé dé yìí. Yàtọ̀ sílé ìjọsìn tí Fúnkẹ́ lọ, obìnrin yìí tún lọ sáwọn agbègbè tó yí Ìkòròdú ká, àwọn ìlú bíi Ìmọ̀ta, Odògùnyàn àtàwọn ibòmíín láti béèrè fún àtìlẹ́yìn àwọn èèyàn gẹ́gẹ́ bí ètò ìdìbò ṣe ń kànlẹ̀kùn. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.